Migration, ìṣíkúrò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mò ń padà bọ̀.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀.
Ẹ káàbọ̀ padà. Migration, ìṣíkúrò. Oríkì. Ìṣíkúrò ni a máa ń kì gẹ́gẹ́ bí ìṣípòpadà àwọn ènìyàn kúrò ní agbègbè onímọ̀ ilẹ̀ kan sí òmíràn pẹ̀lú ìkópa ibùgbé tàbí ibùtẹ̀dó onígbà pípẹ́ tàbí onígbà díẹ̀. Ní ti ìṣíkúrò, agbègbè ibi tí àwọn ènìyàn ti ń kúrò ni à ń pè ní agbègbè orísun, nígbà tí à ń pe agbègbè tí àwọn ènìyàn ń wọ̀ ní agbègbè gbígbà tàbí agbègbè òpin àjò. Types of migration, oríṣiríṣi ìṣíkúrò. Ení, emigration, ìṣílọ. Èyí ni oríṣi ìṣíkúrò nínú èyí tí àwọn ènìyàn ti máa ń fi orílẹ̀-èdè tiwọn sílẹ̀. Èyí ni ìṣípòpadà kúrò ní orílẹ̀-èdè kan. Èjì, immigration, ìṣíwá. Èyí ni oríṣi ìṣíkúrò nínú èyí tí àwọn ènìyàn ti ń wọ orílẹ̀-èdè mìíràn. Èyí ni ìṣípòpadà wá sínú orílẹ̀-èdè mìíràn. Factors affecting migration, àwọn olùṣe tó ń lapa lórí ìṣíkúrò. Ení, natural disasters, àwọn àjálù àdámọ́. Ìṣẹ̀lẹ̀ àwọn àjálù àdámọ́ bíi ẹ̀kún omi, ìyàn, ọ̀dá àti ilẹ̀ rírì lè jẹ́ kí àwọn ènìyàn ṣí kúrò níbì kan lọ sí òmíràn. Èjì, physical conditions, àwọn ìṣesí onímọ̀tara. Àwọn ìṣesí onímọ̀tara ibìkan bíi ojú ìgbà, ilẹ̀ àti gegele lè ṣokùnfà ìṣíkúrò àwọn ènìyàn, pàápàá nígbà tí irúfẹ́ àwọn ìṣesí bẹ́ẹ̀ kò bá gbeni. Ẹ̀ta, insecurity, àìsáàbò. Ìbẹ̀rù àìsáàbò tó jẹyọ látara ogun, àìfararọ ní ti òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lè jẹ́ kí àwọn ènìyàn ṣí kúrò. Ẹ̀rin, differences in economic opportunities, àwọn ìyàtọ̀ àǹfààní ọlọ́rọ̀ ajé. Látàrí èyí, àwọn ènìyàn máa ń fẹ́ ṣí lọ síbi tí àwọn àǹfààní ọlọ́rọ̀ ajé púpọ̀ sí wà bí iṣẹ́ àti òwò ṣíṣe. Àrún, changes in status, àyípadà ìsọlọ́jọ̀. Àyípadà ìsọlọ́jọ̀ bí àpẹẹrẹ àkàsọ̀ gíga ní ti ẹ̀kọ́ àti ọrọ̀ lè mú kí àwọn ènìyàn ṣí kúrò ní ìgbèríko lọ sí ìgboro. Ẹ̀fà, differences in social amenities, ìyàtọ̀ àwọn ohun amúlùúdùn. Látàrí ìyàtọ̀ nínú wíwà omi, ọ̀nà àti ẹ̀lẹ́tíríkì, àwọn ènìyàn máa ń fẹ́ ṣí lọ sí ibi tí àwọn ohun amúlùúdùn wọ̀nyí wà dáadáa. Solutions to problems of rural-urban migration. Ìyanjú ìṣòro ìṣíkúrò ìgbèríko sí ìgboro. Ọ̀kan gbòógì nínú àwọn ìrí ìṣíkúrò tó máa ń fẹ́ fa ìṣòro ní àwọn orílẹ̀-èdè tó ń dàgbàsókè ni ìṣíkúrò ìgbèríko sí ìgboro. Níwọ̀n ìgbà tí a ti mọ̀ pé ìrí ìṣíkúrò yìí jẹ́ ìṣòro gbòógì, a ti pèsè àwọn ìyanjú lójúnà àti dènà ìṣẹ̀lẹ̀ àpọ̀jù ènìyàn ní àwọn agbègbè gbígbà. Àwọn ìyanjú sí àwọn ìṣòro ìṣíkúrò ìgbèríko sí ìgboro níkòsínú: Ení, provision of social amenities, ìpèsè àwọn ohun amúlùúdùn. Ìpèsè àwọn ohun amúlùúdùn bíi omi, ẹ̀lẹ́tíríkì, ilé sinimá, Ọ̀nà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ìgbèríko yóò rìn jìnnà láti ṣe àdínkù ìdíwọ́ tí àwọn ọ̀dọ́ fi ń ṣí lọ sí ìgboro. Èjì, transformation of traditional agriculture to modern agriculture. Ìṣàtúndá iṣẹ́ ọ̀gbìn ìṣẹ̀ṣe sí iṣẹ́ ọ̀gbìn ìgbàlódé. Èyí yóò jẹ́ kí àwọn ọ̀dọ́ lè múṣẹ́ ṣe nínú iṣẹ́ ọ̀gbìn ní bí ètò náà yóò ṣe sọ ọ̀gbìn di ohun tí ọkàn ń fẹ́. Ẹ̀ta, establishment of industries. Ìgbékalẹ̀ àwọn ilé-iṣẹ́. Ìgbékalẹ̀ àwọn ilé-iṣẹ́, àwọn àkànṣe iṣẹ́ àti àwọn òwò tí yóò gba àwọn olùgbélùú tó ń ṣiṣẹ́, tí yóò sì ṣàyípadà ìṣípòpadà làálàá yóò rìn jìnnà láti ṣàdínkù ìṣíkúrò ìgbèríko sí ìgboro. Ẹ̀rin, establishment of educational institutions. Ìgbékalẹ̀ àwọn ilé ẹ̀kọ́. Ìgbékalẹ̀ àwọn kọ́lẹ́ẹ̀jì àti àwọn ilé ẹ̀kọ́ gíga mìíràn ní ìgbèríko yóò ṣèrànwọ́ láti ṣàdínkù ṣíṣí lọ sí ìgboro. Àrún, establishment of corporate branches. Ìgbékalẹ̀ àwọn ẹ̀ka kọ́mpìnì. Àwọn ẹ̀ka ìjọba, ilé-iṣẹ́ òwò àti àwọn àgbékalẹ̀ olówónàá ni a gbọ́dọ̀ gbà níyànjú láti dá àwọn ẹ̀ka wọn sílẹ̀ ní ìgbèríko. Ẹ̀fà, provision of recreation facilities. Ìpèsè àwọn ìrọ̀rùn ìgbafẹ́. Tí a bá pèsè àwọn ìrọ̀rùn ìgbafẹ́ bíi àwọn pápá ìṣeré, adágún ìlúwẹ̀ẹ́, ilé sinimá àti ọgbà ìdárayá ní ìgbèríko, èyí yóò ṣàdínkù ìfẹ́ àwọn ọ̀dọ́ wa láti ṣí lọ sí ìgboro. Níhìn ni a máa gbé dánu dúró fún tòní. Ìpàdé di ọjọ́ míì ọjọ́ ire, kójú má kàtórí. Ẹ ṣeun ṣeun, ó dìgbà.
Ọrọ̀ ajé ni mo mọ̀, mo dún ní ire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.